Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi. A kú etí gbọ́. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Wọ́n ní olórí àgbà, ìyá ọba rọ́pò. Hey, èmi gbọ́ láti ìgbà táláyé ti dáyé. Wọ́n ní ìyàwó ọmọ ẹni, ìyàwó ọmọ èèyàn. Wọ́n ní ọmọ ẹni náà ní í ṣe. Kí ló dé? Kí ló dé, màmá? Kí ló dé tẹ́ ẹ̀ tí ẹ̀ ṣàánú ọmọ òkú ọ̀run? Ẹ tí ẹ̀ ṣàánú ara yín débi pé ẹ fẹ́ ṣàánú ọmọ òkú ọ̀run. Ẹ wá máa hùwà tó máa mú fura dání. Nígbà tí bàbá tó rí ìyàwó ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ ẹ̀. Hey, ó rí ìyàwó ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ ẹ̀. Torí ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ Naomi pé ó máa máa ṣe gẹ́gẹ́ bí ìyá, ó máa ṣe fún kábíyèsí. Ẹ kàn jẹ́ kí bàbá yẹn, bàbá Pàrọ̀bọ̀, kó máa sunkún sínú ní gbogbo ìgbà. Ìwọ ìyá yìí, ìwọ ìyàwó bàbá Pàrọ̀bọ̀. Ẹ tí ẹ ṣìṣe pé kán lè sọ wípé, "Ah, màmá yìí ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà." Torí kábíyèsí, ọmọ yín ló yẹ kó jẹ́. Ọmọ yín ni. Àáà, ojú gbà mí tì fún yín, ìyá yìí. Kí ló dé tẹ́ jẹ́ kí kábíyèsí ní ìsinmi? Ọdún gbogbo èpè tó ń ṣẹ́ ní ààfin yẹn, pé ẹnikẹ́ni tó bá sọ wípé kí kábíyèsí má ní ìsinmi, òun gan náà ò ní ní ìsinmi. Ẹnikẹ́ni tó níyàwó kábíyèsí kò ní ní ìsinmi. Tí kábíyèsí fẹ́ níṣu lọ́kà, ìyàwó àtinú àtọkàn àti àtọ̀run wá fún, tẹ́ní kò ní ní ìsinmi, ẹ̀yin náà ní ní ìsinmi. Ẹnikẹ́ni kò yẹ ẹnì kankan sẹ́yìn. Kí ló dé, màmá yìí? Ẹ̀yin ṣáá ni. Ẹ̀yin lẹ lé Naomi lọ ní tàkọ́kọ́. Torí ọwọ́ yín náà bá ń bẹ̀. Wọ́n ní ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni ní í ṣe. Ṣé ẹ fẹ́ fẹ́ kábíyèsí, ẹ fẹ́ fẹ́ bàbá, ẹ fẹ́ fẹ́ bàbá, ẹ fẹ́ máa fọ́mọ? Ṣó possible ṣá? Kẹ tẹ́ ara lẹ̀ fún ọmọ, kẹ tún tẹ́ ara lẹ̀ fún bàbá. Èèwọ̀, èèwọ̀, èèwọ̀ láíláí pọ́ngbá. Kí ló dé, màmá yìí? Ẹ fi Naomi lọ́kàn balẹ̀. Ṣèbí ẹ̀yin náà bímọ tí yín? Ah, ó mà dẹ̀ ṣe o. Ó ṣe gan-an ni. Àwọn ọmọ yín lẹ fẹ́ kó báyìí. Kí ló dé? Kí ló dé, ṣógun láyé ni? Ẹ lè fi Naomi lọ, ní ẹ fi lọ́rùn sílẹ̀. Ẹ fi ọmọ yìí lọ́rùn sílẹ̀ torí kò pa ọmọ lọ́wọ́ yín. Kò ra nǹkan kan nígbà yín ká bá sọ pé kò sanwó. Tó bá gbẹ̀yìn lẹ bí kábíyèsí kan, torí ẹ̀yin lẹ fẹ́ jẹ́ kó máa sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀ burúkú fún yín. Ẹ́, ọ̀rọ̀ yín gangan gbà fura. Ó gbà fura. Ẹ jẹ́ má sọ̀rọ̀ ayín lẹ́nu. Ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ ayín lẹ́nu. Now, ẹ̀yin èèyàn wa, ná bá ní wọ́n ti lé màmá yẹn kúrò láàfin. Wọ́n ti lé kúrò láàfin. Wọ́n ní ẹ kúkú mọ̀ pé bàbá Arọ́pò kò gbàgbàkúgbà. Bàbá dáadáa ni. Bàbá gidi, bàbá àtàtà, bàbá tó fi ń tọrọ, tọrọ bàbá fún bàbá, òun ni bàbá yẹn. Bàbá yẹn ò gba nonsense. Abiyamọ, abiyamọ ńlá, abiyamọ látọ̀run wá, abiyamọ tó péye, abiyamọ tó jẹ́ pé ojú bàbá yẹn ò ní rí burúkú láyé. Ire ni bàbá yẹn máa máa rí títí ayé. Bàbá Parọ́pò, àgbà yín á dalẹ̀, ẹ gbó kùjẹ́kùjẹ́, fi èrìgì jobì. Bẹ́ẹ̀ ni, ẹ ní bá wọn kúkú ìyà o. Àwọn ọmọ yín náà ò ní bá wọn kúkú ìyà lágbára Kristi. Ah! Ó ga o. Ẹ máa, níbo lẹ ti rí ìyàwó yìí fẹ́ báyìí? Ẹ fẹ́, ìyàwó yẹn. Bàbá, ó if possible, torí ṣebí first wife, ìyàwó ìyá àwọn ọmọ yín, òun dà. Ẹhẹ́n, so tóun náà bá lọ kò lẹ́sẹ̀ nù. Ẹ lé dànù. Àá, ẹ kíbi tẹ bá mọ̀ tẹ fẹ́ pààrọ̀ ìyá yìí, kẹ́ pààrọ̀ ẹ̀. Kò tí ẹ lè, kò lè ká yín lára, kò dẹ̀ lè tu kankan Kúrò nínú irun ara yín. Nítorí pé ìyá tó bí gbogbo àwọn ọmọ yín fún yín, òun dà. Bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run tí ẹ ti tù yín nú. Ó fún yín láwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ tó nífọ̀n tó léèékánná, àwọn ọmọ tó Ọlọ́run fi jíǹkẹ́ yín lágbára Kristi. Ikú ò ní jí wọn pa, àrùn ní sọ wọ́n lọ́jọ́. Ikú ò ní jí tàwa náà pa, àrùn ní sọ àwọn ọmọ wa náà lọ́jọ́. Lágbára Kristi àti gbogbo àwọn olólùfẹ́ Naomi. Kí ló dé? Wọ́n ní ìyá yìí lọ rí oògùn bọ́nú, ó lọ sí chamber Naomi. A mọ bó ṣe ṣí chamber lẹ̀. Wọ́n ní ọpẹ́lọpẹ́ ká kí ló ń jẹ́ CCTV. Òun ló gbé ìyá yẹn, wọ́n ló lọ rí oògùn lẹ́ẹ̀bẹ̀. CCTV wá ká. Lọ́ bá mú, lọ́ bá rí mú, lọ́ bá ka ọpẹ́lọpẹ́ CCTV. Àtọlọ́run ọba ìyanu tó jẹ́ kán ká. Wọ́n ní CCTV ṣá ló tún fọ́. Wọ́n ní kí ló dé tó ń rí nǹkan mọ́nú ilé Naomi? Kí ló dé tó ń rí nǹkan mọ́ chamber Naomi? Ṣẹ́nu ọ̀nà yín débẹ̀ ni? Ẹnu ọ̀nà Naomi délé yín ni? Àbí ẹnu ọ̀nà yín dé ibi tí ilé Naomi wà? Kí lẹ̀ ń rí bọ̀ mẹ́? Ó ní ẹ kán ṣe òun jẹ́jẹ́. Òun nǹkan tó nǹkan béèrè lọ́wọ́ òun pé kí lòun lọ rí bẹ́ẹ̀. Ṣèbí protection, òun lọ protect nǹkan tó máa protect Naomi lòun ṣe lọ rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀ ń rí? Ṣọ́rọ̀ nìyẹn. Ṣé rí bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn? Ṣé kò ti mú irọ́ dání, kò ti mú àbùkù dání fún un? Kò ti mọ̀ pé fake, ẹ ti mọ̀ pé fake ni ìyá yẹn. Ah, ìyá yẹn, Ọlọ́run ló máa dá sẹ̀ríyà fún yín. Kì í ṣe èèyàn. Ọlọ́run ti ká lára rẹ̀ ló máa ṣépè fún yín. Ẹ tiẹ̀ ti fọwọ́ ara yín ṣépè fúnra yín already. Wọ́n ní bàbá Parọ́pọ̀, wọ́n ní àti Parọ́pọ̀ àti kábíyèsí wọ́n ti gbìmọ̀ pọ̀, wọ́n jọ lé dànù kúrò láàfin gẹ́gẹ́ bá ṣe gbọ́ o. Wọ́n ní bàbá àti kábíyèsí. Ṣé àmọ́ pé kábíyèsí ò kí ń dá sọ̀rọ̀ ẹ̀? Kábíyèsí, a gbọ́ rí pé kábíyèsí ó ń rí ọ̀rọ̀ ẹ̀, ó ń rí ọ̀rọ̀ ẹ̀ rò, kò rọ́rọ̀ ẹ̀ rò rí. Bọ́n ṣe sọ pé ó ṣe báyìí fún Naomi, ó ṣe gbá fún Naomi. Ìgbà tó ń dá, tó fẹ́ pa Naomi lára, ó mọ̀ pé kábíyèsí ló ń pa lára. Ọmọ ọlọ́mọ, kábíyèsí tó jẹ́ pé, ah, Ọlọ́run á kó kábíyèsí yọ. Onínú tútù bí àdàbà. Bàbá, ah, kábíyèsí. Tó bá tiẹ̀ jẹ́ pé ẹ jẹ́ ẹ̀gbọ́n wa, àbí ẹ tiẹ̀ jẹ́ family wa, ṣé inú mi wà ní dùn ni? Ẹ́? Ṣé inú wa ò ní dùn ni? Ẹ wo gbogbo ìjẹmọ̀lá, ẹ wo gbogbo nǹkan tó ń rí gbà lọ́wọ́ náà, lọ́wọ́ kábíyèsí. Àtàwọn eléṣù àwọn tó níran tí gbogbo wọn tó kún ààfin kábíyèsí tó fẹ́ jẹ níbi tó ń ṣiṣẹ́ sí. Gbogbo wọn pátápátá wọ́n fi ayọ̀ fọ́. Ẹ ṣáyé ayé wọn ò bàjẹ́ bẹ́yẹn. Ẹhẹ́n. Ìsinmi ò sí fún ẹni tó wicked. Wọ́n ní no peace for the wicked. Pẹ̀lú bọ́n ṣe sọ pé àwọn máa wicked yẹn, bọ́n ṣe ń wicked yẹn, ìpalára ìnira máa máa bá wọn. Wọn ò lè rí inú dídùn láti fi ṣe ọjọ́ ayé wọn. Nítorí pé ibi náà rò fún ọmọnìkejì nígbà gbogbo, ní gbogbo ọjọ́. Ibi tẹ́ ń rò fún Naomi àti kábíyèsí àti bàbá kábíyèsí àtàwọn ọmọ Naomi lágbára ẹ̀jẹ̀ Jésù, ibi náà ò ní tán nílé olúkálùkù ẹ̀yin tẹ́ ń ṣe ibi wọ̀nyẹn fún Naomi. Ọlọ́run ti ṣe. Ẹ̀yin èèyàn mi, ààbò Ọlọ́run á dájú lórí wa o. Nígbà tá a rò tèèyàn ní ibi, báwo ni ibi ṣe fẹ́ bẹ́? Ibi ò lè, láyé láyé pọ́ngbà ibi ò lè kángun sẹ́nu ọ̀nà wa. Ayọ̀ àti àlàáfíà la fi lò ilé ayé wa gbó, la fi lò làjá. Bẹ́ẹ̀ ni, ṣe bá sọ fún wa pé bó ṣe ń lọ, a máa gbé wá fún wa kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá subscribe. Ẹ ṣé gan ni. Tí another gist tó tún ṣe wá ní kàyéfì, a tún gbé wá síwájú yín. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé gan. Wọ́n náà ti lé ìyá yẹn síta. Bàbá kábíyèsí, ẹ̀yin that is Parọ́pò àti kábíyèsí, pé wọ́n ti lé kúrò láàfin. Wọ́n ní ẹni tó bá ṣe ibi kó máa ṣe, kó máa ṣe lọ. Ẹni ṣèkà kó máa ṣe lọ. Pé àtìkà àti ibi, àti ire àti ìkà kò sí tó máa pé, kò sí tó máa gbé. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣeun. Amen. Bye.